Àbòsí tó ga jù ní kí wọ́n wá wò sùsù ìlú Sheikh Hadi.
Radiyallahu ta'ala anhu.
Ìlú Sheikh Bigore.
Radiyallahu ta'ala anhu.
Ìlú ọmọ kúkúrú.
Radiyallahu ta'ala anhu.
Àwọn mọ̀nyán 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 táàlì kò ká wọn tán Nínú wọn dọ̀rọ̀ sí Kamadin Alhadabi.
Radiyallahu jami'an. Rahmatullahi alayhi.
Sheikh Adamu ní ọ̀rọ̀ bá alágbàjì náà, gbogbo àwọn ńlá ńlá wa táàlì máa kà wọ́n. Tí a bá ń ṣe wúrímà fún Sokoto lónìí, Usman bin Fodi ẹ̀ ní àtàbíláì bin Fodi ẹ̀.
Mujaddid.
Àwọn tọ́jà máa ṣe wúrímà nù. So ìlú ní irú ìlú báyẹn tó jẹ́lu ẹ̀sìn táwa gbogbo àwọn àgbàlagbà wa tí wọ́n lọ, àwọn tá a bá àtàwọn tá a bá dédé, àwọn àfa wa, bàbá wa Alájí Àgbà, bàbá Sheikh Adam, àwa wo gbogbo jihadi tí wọ́n ṣe láyé nílọ ní àárí bí wọ́n ti lọ tọ́jà pé eléegun wọn kógun jà àbólóró pé tí wọ́n bá nù ibi ẹ̀ má ṣẹbọ mọ́, kọjá pé wà sí wọn ẹlẹ́bọ ló kùn ní wọ́n á jagun fá tí wọ́n fi lọ. Wọn ò sí wà sí ẹlẹ́bọ, ẹlẹ́bọ ọ̀gbà lẹ́gbẹ̀ẹ́, olóòsàn ọ̀gbà lẹ́gbẹ̀ẹ́. Wọ́n bá dùn ní mímọ́ ni, torí kò sí tí sí àdúrà ṣe jihadi lọ́wọ́ ṣe, kò sí tí jihadi ọwọ́ palẹ̀ bọ́ mọ́ ni. Gbogbo tí ọ̀dà lọ bá àlẹ́bí náà sí palẹ̀ tiẹ̀ mọ́ ní Maka for years, kò sí. Bọ́ bá dọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan ní ilé wọn nísìnyí, ó lè rẹ́ni wọ́n lè bá bẹ̀ sí Islam. Bàbá tó bí èmi, Ṣéwù Faruk, mùsùlùmí mọba ọba abati Abdullahi wọn ọ̀wẹ́ sí Islamu, mùsùlùmí lọ́ba.
Rahimahullah.
Abdullahi bá Kọ́símù ọ̀wẹ́ sí Islamu, mùsùlùmí lọ́ba. Kọ́símù bá Muhammadu Nara, mùsùlùmí lọ́ba títí. Bẹ́ẹ̀ tó bá dé lẹ́kọ̀ọ̀kan lẹ́kọ̀ọ̀kan, wọ́n ka 10, wọ́n kàn tó bẹ́ẹ̀ lọ fún òde ní tí wọ́n bẹ̀ sí Islamu tí wọ́n ní Ṣàngó tẹ̀lé ọba ta èyí tí wọ́n pe ní wọ́n ọkọ̀ tí wọ́n máa jẹ́. Kódà bí sọ mùsùlùmí tó bá nílọrin kò ní rọ́ṣà bẹ́ẹ̀, kò ságbèmí.
Òṣàbùnmi.
Kò sábùnmi, Ògúnjìmí, Ifáyẹmí, gbogbo nǹkan báwọn ò ní bá, ò ní bá o. Eégúnjọbí kọ́ bá ń lọrin kò ní bá. Gbogbo bó bí ọ̀hún ṣe lè wo tó, ò ní bẹ́ẹ̀ lọ kán bẹ́ẹ̀, ò ní bá. Gbogbo àbí wọn máa ń sọ ó kì, wọn á tún máa pè kan lálàjẹ́ àtòkì lọ ni àtàlàjẹ́ lọ ni, kò lè bá nǹkan kò sábẹ́, kò sì lóko, ò lè bọ́ ó kọ ọ̀sà, ò lè bá ó kọ ẹbọ, ò ní bá, nítorí pé kò sí ìpìlẹ̀ tí wọ́n fi wá gbé jáde. Ìdí àbá bá tí wọ́n ń ṣe lẹ́gẹ̀ẹ́dógún